Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ló ń dọ́kọ lọ́kọ, òun náà lọ tún wá tì síta pé wá mo ti èmi àti ìyàwó mi ti àti conclude ní pé ìwọ náà ló ń gba pátá ń di mi, so ìwọ náà ni kò jáde síbẹ̀ yẹn, kó lọ ṣe kí ni, kó lọ clear orúkọ mess tó èmi àti ìyàwó mi ò gbọ́.
Gbogbo ẹ, gbogbo ẹ, sọlá sọlá, ṣẹ́gun ṣẹ́gun o, ọlá kanlẹ̀kùn o, ọmọ ọlágán wẹ̀ síbẹ̀ kó tún jorógbó sí i. Ah.
Bàmí lórí kíní lẹ́gbẹ̀ẹ́.
The day I sent a voice note to her, that was that I said that I want Dorcas to change. Màá send gbogbo conversation mi àti ẹ, màá send ẹ sí ẹ kó play ẹ. I will send everything to you. Now mo sọ fún ìyàwó mi pé ń sìn ìwọ pé mo fẹ́ pè é pé ìwọ gan ló fẹ́ jà fún wa báyìí. I told her màá send gbogbo conversation mi àti ẹ sí ẹ ní tó fẹ́ play ọ̀la kó play ẹ kó rubbish ẹ̀ mọ́ lọ́wọ́. I send a voice note.
Kó rubbish ẹ̀ mọ́ lọ́wọ́, ṣùgbọ́n òdodo ni, ṣùgbọ́n kó rubbish ẹ̀ mọ́ lọ́wọ́, ṣùgbọ́n true ni.
Ẹ ó ti sọ fún ìyàwó òun pé kò sí nǹkan kan láàrin àwọn. Ìwọ ṣàbọ̀tà wá sọ, ìwọ náà tún wá sọ, kò ní kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Òun náà bọ́ ta, ó láwọn jọ plan ẹ̀, onírọ́.
Ó lọ́jọ́ plan ẹ̀ ní ẹ̀yìn wèrè.
Ẹ prank ni.
Ó ṣe máa gbàgbé, ó ṣe máa gọ̀ níbí.
Ẹ ṣe mọ̀ pé ọmọ náà kọ̀, kò lọ́pọlọ, kò mọ situation manage. Ó push bọ̀bọ̀ yẹn ni. Ó push ẹ̀, ó threaten ìyàwó ilé ẹ̀ just like bó ṣe ṣe fún èyí tó wà l'Amẹ́ríkà yẹn náà later. Ṣe àwọn gbogbo wọn ló threaten ìyàwó wọn? Ó threaten ìyàwó Ṣẹ́gun yẹn náà, ẹ ti gbàgbé ni. Èyí tó lọ rojọ́ fún Sọjí.
Ẹ ó threaten ìyàwó Ṣẹ́gun.
Mẹ́sì ọmọbìnrin yẹn, ó threaten ẹ̀ dànù.
Tíyẹn ní kọjọ kọ́ bá òun bẹ̀ kó fọkọ òun sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó threaten ní ẹ̀ ní. Ẹ̀yìn yẹn lọ́ land sí Liverpool.
What happen in Liverpool stay in Liverpool.
Ó ga jù.
Màá send everything sí ẹ, conversation wa. Mo send voice note sí, mo ní pé mo fẹ́ kí Dorcas change, pé that's why I'm doing this, pé mi fẹ́ kó jà mọ́. Ó wà ní voice note yẹn, wàá rí bọ́ nínú tèmi, èmi jealous ni nítorí ṣe dùn mí tó ṣe dùn èmi because torí ẹ̀.
Ohun tó ṣe ó dùn mí, ó double extra, ó double extra promax double dating. You have husband in your cubicle, you have me, you have Kola, you still have Segun. You think I will bear it? You think I will bear it? O Kò tí wọlé.
Ẹ̀yẹ Síkírù ò tí ì wọ.
Fújì lórí reggae ni ti Síkírù.
I stopped talking to you nígbà tí mo gbọ́dọ̀ Ṣẹ́gun yẹn.
Èyí tẹ́ ẹ dárúkọ yẹn, ìyẹn ló yẹ kó máa pè ní comforter nìyẹn. Ó ti yé yìí. Ṣé ẹ mọ comforter?
Àṣé gbogbo àwọn tá à ń sọ yìí ti ẹ̀dá ń gbà náà.
Ẹ comforter nìyẹn wá ṣe à mi ò ní ṣe irú ẹ̀ fún ẹ̀yẹn ní comforter.
Aṣọ ọlọ́kadà yìí ń bọ̀.
Bàbá náà níyẹn ní comforter lẹ́yìn gbogbo àjálù ha. Ọkùnrin tó bá bá mi ṣerú ẹ̀ má bá tiẹ̀ jẹ́ òbí ha máa mú lọ sí tá a máa ta fún wọn. Tó bá ti kó sí lẹ́lẹ́kejì ìgbà.
Ẹ̀sìn rè ará àdúgbò.
So jealousy and love ló mix up mọ́ mi that I could not control.
Kò ṣe ránú, ó ti Ó ti bí gbogbo tó bá bí in her 50s.
That is the fact.
Kí ni títí ẹ̀? Ìwọ tó jọ ọmọdé, ìwọ ló gbọ́rọ̀ awúláwà, ìwọ ló gbọ́rọ̀ yìí bẹ́wàjì wá, ìwọ ló gbọ́rọ̀ gbá wá, ìwọ ọmọdé ara ẹ̀ nìyẹn. Wo ẹ̀sìn within a short period, within a short period, ìwọ kò kọ́kọ́ bọ́ta.
Ẹ̀rẹ̀gbẹ́ wọn bí.
Jàtìjàtì.
Party like me ni.
Àṣẹ gbogbo eléyìí tá ti ẹ̀ wí.
And kò sí ni bí ẹ bá ṣe jà tó, that feelings will still be there.
Amẹ́ríkà ń bọ̀.
Àtijọ́ ò wá fún mi now. The feelings ò lè ká kúrò.
Ó jàfẹ́ wọnú ààfin.
Tèmi gan ò lè ká kúrò. Kò easy. We know we are married, but kò easy láti ká feelings yẹn kúrò. Kò rọrùn. So can you, I will send everything to you. Everything.
We are married àbí kí mo gbọ́ o.
Ó tún sì kù kan, ó sì kù kan, ó tún sì kù kan.
Ẹ jẹ́ ká tún fi yẹn sí ká tó wá débi tí wọ́n ti ringtone tí ringtone ti wọlé.
Ó mọ̀ pé tíwọ náà bá ń ṣe ṣó lọ́dún náà lọ́hùn, wà ní kó wo ohun tó fayé wọn pa, èmi náà máa fayé ẹ̀ pa wo ń bí lẹ́nu.
Ló ti gún yẹ pa.
Honestly speaking.
Ọlọ́run mi lẹ́gbẹ̀ẹ́ òní pa wá.
O
Lẹ́gbàá yìí sókè.
It was KB. Bẹ́ẹ̀ ló máa lo fake profile bóyá, because he's only one that has this video. He's the only one that
Ẹ ká gbé sẹ́yìn pátápátá kó lè yé gbogbo wa láti bẹ̀rẹ̀.
KB ní ẹ̀ mọ́. Dúpẹ́ sọ fún mi ìjẹta wípé KB pé o, KB ní pé iṣẹ́ tí a ṣe parí, ó máa ṣe parí.
Ó sì jẹ́ pé orí títí ẹ ni wọ́n ti ń parí iṣẹ́. Ó sì jẹ́ wípé ìwọ nìkan, ibi ìsàlẹ̀ yìí nìkan ṣo náà ni. The same thing, ìwọ àti Jòbótúlà náà bẹ́ẹ̀ ṣe wà ní ilé nìyẹn. Ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe kíní yẹn, ẹ̀yìn ó ti fòdì jù, ikùn ti tóbi jù, débi pé Princess Mope ṣẹ̀ṣẹ̀ ń sọ fún Jòbótúlà pé wá, ọ̀ ń ṣe obìnrin báyìí, ó yá, ṣe dáadáa báyìí. Ó dẹ̀ tún jáde, ó dẹ̀ tún jáde, ó dẹ̀ wá sọ wípé tẹ́ ẹ bá ríra wa lórí ra wa, wọ́n fún mi lóògùn lómi, ìmọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ ni o. Jòbótúlà náà, òun náà àjọ lo oògùn yẹn ni o. So àǹtí Mopé ló wá wọ́ wúbàǹtù sí orí wúbìǹtì. Ẹ jọmọ tẹ́ ẹ jọ ń ṣe mọ́ ẹ, ìwọ yìí náà ló tún jáde. Tẹ́ ẹ bá fi lè rí wòwò mi, mo lá yàgbẹ́, mo láṣú ní o.
Kò sí nǹkan tó jẹ́ òwò kankan.
Kò sí kankan tó jẹ́ wòwò kankan bì kan, ẹ má fọ́ o. Mo lọ toilet ní o. Imagine.
Kò rọ́tún rọ́ta ọmọ.
Ẹ.
Lẹ́yìn àgbáyé. Èsì burúkú
So I think it was KB. Bẹ́ẹ̀ ló máa lo fake profile bóyá, because he's only one that has this video. He's the only one that has this video. Kò sẹ́ni tó ní. He's only one. So bó ṣe jáde, I don't know. Mo kàn jí, ìyàwó mi wá bá mi tí ì jí gan. Ìyàwó mi wá bá mi pé, "Why do you send Dorcas nude picture out?" Mo ní, "I don't have it. Mi ò ní, but I can think straight pé ẹni báyìí ni mo fún. Kò sí kinní kankan bẹ́ẹ̀, kò sí kinní. I can't, mi lè máa crack orí mi straight." I told my wife that it was KB I sent it to. It was KB.
Ẹ wo bó ṣe mí lábẹ́.
So I don't know if KB send it, I don't know. But I sent it to KB 2 years ago, and that was it. Mo dẹ̀ bẹ́ẹ̀ kó bá mi delete ẹ̀. But later, Dúpẹ́ delete ẹ̀. Nítorí kí màá ti Dúpẹ́ di ọ̀rẹ́ nìyẹn. So it was not me that sent it out.
Ẹ má gbọ́.
What about our recent conversation?
Ẹ wo ohun tó gbé wọlé, ohun yẹn, ohun ẹja ló ní ibú nìyẹn.
Recent conversation.
Ohun yẹn, tẹ́ bá rí ibi tó ti irú ohun yẹn tó bá lò, ibi tó bá ti lo ohun yẹn, ah.
Wọ́n gbà bọ́sà sí ẹ ṣáá ni.
But later, Dúpẹ́ delete ẹ̀. Nítorí kí màá ti Dúpẹ́ di ọ̀rẹ́ nìyẹn. So it was not me that sent it out.
Ẹ má gbọ́.
What about our recent conversation?
Ó ti collapse níbí báyìí, níbí báyìí. Ah, Bukky Jesse tí ó ti fún ní wáyò handler. Àwa la ibi bí wọ́n ti jáde tó ń ṣe yìí, àwa la jẹ́ kó ní liver yẹn. Ó ti wọ coma tẹ́lẹ̀. Àwa tá a wá gbé ẹ, tá a gbé yẹ sí ẹ lára ló wá sọ pé o mọ o ò fẹ́ mọ tá ohun tó fi belong sí ni mò ń fi ẹ́ sí yìí. Ẹ imagine wípé ohun tó fẹ́ náà wá bá mi yẹn náà, èmi náà wá mú tòtò lomi, èmi náà wá fi bọnú ìgbín ẹ, wà wá bà mí láyé jẹ́ sí UK bẹ́ẹ̀ yẹn, níbi táwọn èèyàn ń ta ilé tó ń lọ fi kó nǹkan wálé. Màá bẹ̀rẹ̀ sí fọ́, màá bẹ̀rẹ̀ sí.
Ó bá ti jẹ́ kí yèyé Bẹ́wàjì finish ayé ẹ̀ ńgbà náà.
Ìfàtì.
Da gbogbo ẹ̀rú fún gbà náà. Àwọn
Ah, sórí recent conversation wa yẹn jọ.
Òun ló mọ̀ ọ̀rọ̀ wọn sọ.
Ọlọ́run.
Jọ tí mo jẹ́wọ́ fún ẹ lálẹ́ ìjẹta, tí mo jẹ́wọ́ fún ẹ, ibi ní mo ti KB wípé, "KB, look at, mo ti bẹ Dorcas, mo jẹ́wọ́ fún ẹ." Wọ́n á ní kí n send the conversation wa, kí n send ẹ̀ so wípé he got my back. Àṣé mo tún fún ara mi ṣiṣẹ́ ra mi ni. I sent all our conversation to KB. I was the one that sent.
Recent conversation tó tún béèrè bọ̀bọ̀ yẹn, ẹni tó dé tún sọ̀rọ̀ ní ẹgbẹ́ o, what about.
Sórí recent conversation wa yẹn, jọ tí mo jẹ́wọ́ fún ẹ lálẹ́, no me and.
And that was it. Mo dẹ̀ bẹ́ẹ̀ kó bá mi delete ẹ̀, but later Dúpẹ́ delete ẹ̀, nítorí kí màá ti Dúpẹ́ di ọ̀rẹ́ nìyẹn. So it was not me that sent it out.
What about our recent conversation?
Ah, sori recent conversation wa yẹn, njọ́ tí mo jẹ́wọ́ fún ẹ lálẹ́ ìjẹta tí mo jẹ́wọ́ fún ẹ, ibi ní mo ti KB wípé, KB, look at, mo ti bẹ Dorcas, mo jẹ́wọ́ fún ẹ, wọ́n á ní kí n send the conversation wa, kí n send ẹ̀, so wípé he got my back. Àṣé mo tún fún ara mi ṣiṣẹ́ ra mi ni. I sent all our conversation to KB. I was the one that said, oh, he asked me to send it to him.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Wípé he got my back, that I should not add anything to him, pé kí n má add anything.
But I warned you against KB. You know KB is an enemy. So why would
Enemy bí báwo? Ṣé o ò fún KB jẹ́rí ni, àbí irú nonsense wo ló ń sọ yẹn? O kàn lè wá wá sórí Facebook kó wá máa draw pattern tá a like fún wa. Sórí ẹ pé, ṣé orí ẹ pé? Ìgbà wo ni KB di enemy? Ṣé o ò gba pattern di KB ni? Wọ́n ṣe sójà, always ṣe sójà. Ṣé o rò pé Kàbírù náà déédéé bẹ́ẹ̀ ìjà bẹ́ẹ̀ ni? Jẹ́ kó rí ẹ pé, ex ọ̀gá mi, jẹ́ kí orí ẹ pé. O ò lè máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ kó wá máa fi péjọ fún wa. O gba pátá di KB náà. Bó tẹ̀sí lè jẹ́ pé King ló gbé kinní, ló gbé pátá yẹn lọ. Ò wá ń sọ fún wa ń sìn pé kinní.
He got my back, that I should not add anything to him. Pé kí n má add anything.
But I warned you against KB. You know KB is an enemy. So why would
Wípé òun mọ bó ṣe máa got back me. I sent all our conversation to him. Everything. Hoping.
Gbogbo bóde yìí wà ń bí tó ṣe ń wá bá ilé yìí, ó ń wá síta, ó ń sọ pé nothing happen, nothing happen yẹn làwọn ń ṣiṣẹ́ lé lórí pé nothing happen. Àwa àṣẹnu gàgàrà bẹ́ẹ̀ díyẹ Màdùgùrì àjáde.
Ayé yìí ò tiẹ̀ mọ nǹkan.
Àṣepáwọ̀ mọ ọkọ bá ṣe máa ṣẹ bá ṣe máa ṣẹnu ẹ.
Bàbá gbọ́, àwọn lẹ́gbàá ṣe dáadáa. Kò ṣe pé wọn kò ṣe tí àwọn lẹ́gbàá náà ò di. Ṣé bóun ẹ̀gbẹ́ ọ̀gá wọn náà gbọ́, wọ́n bò ó láṣìírí ni. Àwọn eléyìí ṣe dáadáa fún wọn mọ̀.
KB will find a way.
Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, wọ́n bò ó láṣìírí. Òun jọ́mọ tí ò mórí abibi sólórí ọmọ rọ́dọ̀rọ̀dọ̀.
Wọ́n ṣe wá ní ó wá ń kó nǹkan tó fẹ́ gbé mi jà, àwa ń gbà ẹ́.
Ló máa rẹ ni wọ́n ń dóhùn, ló máa rẹ ni wọ́n ń dóòyàn lórí.
Nígbà tí ò ṣohun ẹlòmíì, ohun ọ̀gá wọn náà ń gbọ́ ìkẹ́.
Òun AI kọ́ là ń gbọ́ òun.
Ló máa rẹ ni wọ́n ń dóhùn, ló máa rẹ ni wọ́n ń dóòyàn.
Tó bá bọ́ta tó wá fèsì Bukky Jesse ní ẹ ìjọba, "I told you there's no voice note anywhere, there's no nudity anywhere." Ẹ má dáwọ́ ni o pẹ̀lú olórí burúkú. Àmọ́ náà ọmọ yìí upgraded olórí burúkú gidi ni o.
Bọ̀bá ti kọrin ẹ̀ fún ọmọ Malam Bature tó ń ta creplin, ẹ̀ là á nígi lórí, ẹ fọrí fún.
Ọlọ́run o, ẹ̀sìn ayérayé.
Every day I go to KB message to beg him. KB, please, please, all my secret is with you.
Fọrí fún ọmọ
Please cover me. Mo sì text KB lánàá, thanking him that KB, thank you for mo ní ọ̀rẹ́ mi, thank you for getting my back. KB, thank you. Just thank you. Mo sọ sí àṣé ó ń kà á, kò reply. Àtìgbà mo ti sense pé ó dà pé nǹkan máa ṣẹlẹ̀. So it was kì í ṣe mi, kì í ṣe mi.
Yeah, but listen, Shola, the fact that you
Please, Láì fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa bọ́ yẹn ń play ẹ̀, ó wá di dìdìrín lẹ́yìn.
Do you remember I told you when I called you the last time? I said, as I was talking to you, God showed me a vision that I should pray.
Mummy Mary Ajifo, welcome ma.
How are you, ma?
You didn't. I told you, I said, do it. I said, as I'm speaking with you, I said there's something coming up in future. Did you do it? You thought maybe because I'm jealous or something. You think I don't know what I'm saying?
No, there's nothing about jealousy. The fact still remains that he shouldn't have given that voice note or whatever video.
Pala, pala. Thank you, guys. Thank you, everyone. Oh my God.
Ṣe ń gbọ́? Thank you, mummy. Ẹ máa gbogbo yín sọ̀rọ̀. Ṣe ń gbọ́? Ṣe ń gbọ́ bóyá sọ̀rọ̀? Ó ti.
Yeah, lẹ́gbàá lọkọ yẹ á finish ilé ayé olórí burúkú ọmọ onídòkúdò níwà.
It's ridiculous.
Now káwa Ká gbọ́.
Tọ́jú ọ̀rọ̀ yẹnu, ó yẹ kó tí lọ wá bí rọra lọ wọ́ sí. Bẹ́ẹ̀ ló ń ṣe fẹ́lẹ́ńgé fẹ́lẹ́ńgé kiri, oníṣèbí Tiwa Savage náà rí wò ó.
Yes, tẹ́ńtò ní o má dodo kúrò àmọ́ gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ ẹnu tiẹ̀ ló ti.
Mo fẹ́ fi tiwa wé Tó jọra wọn.
Ṣọlá I mean, Dorcas wá debunk pé gbogbo ọ̀rọ̀ tí Ṣọlá ń sọ yìí o, irọ́ ni.
Ọkùnrin kìíní, kejì, kẹta.
Ti ń dolo nurse, òun àti nurse wọ́n sì jọ wà, but nurse níyàwó mi, ó níyàwó mi life, but ọmọ kò lè sọ lórí Facebook pé ọkọ òun kì í sunlé, ọkọ òun kì í sunlé. Bọ̀bọ́ yẹn kàn máa ń wọ́n máa ń dò ní torí máa ń.
Wọ́n ní ọkọ kì í sunlé. Ṣé mo pé Tòkunbọ̀ bí ọ̀rọ̀ kan jọ kan, Tòkunbọ̀ sọ̀rọ̀ kan gbà kan, ó ní pé ṣé nọ́ọ̀sì máa ń ṣiṣẹ́ 24/7 ni? Ṣé nọ́ọ̀sì máa ń ṣiṣẹ́ around the clock? Ṣé nọ́ọ̀sì òun wálé ni? Kò wálé wá sùn ni?
Mo mọ̀ pé nísìnyí wèrè dìdìrìn míì mọ́ dìdìrìn tó ń gbé jáde o, tó ń wá fi ẹ́ gba, tó ń fi ẹ́ build page tiẹ̀, wà á ti máa ṣépè fún sìn. Ṣèbí yẹn la sọ fún ẹ pé ó ń gbowó lẹ́yìn ẹ lọ́dọ̀ wọn tó ń fún ẹ lówó? Ṣèbí yẹn la sọ fún ẹ? Ìwọ òdẹ̀ mọ́ ẹ tẹ́lẹ̀, o ti mú sínú bẹ́ẹ̀ yẹn, o kàn ń fi stylishly lò ó kó máa bẹ́ẹ̀ jàjà lọ ni. Ìyẹn ò dẹ kó even gan tí ọba gbé dìdìrìn tó ń gbé jáde, tó bá gbé kó kọ́ tóbi mẹ́ta, kó sọ̀rọ̀ àwọn di gasab ẹ, wọn ò lè gbé ẹrù tó wà nílẹ̀ yìí. Kọ́kọ́kọ́ analyse gbogbo ohun tí mò ń sọ yìí látàárọ̀. Hello, kọ́ kó wọnú ra wọn, kí yẹn kàn ra máa jẹun lábẹ́ ẹni ìdún ni, kò ní nǹkan kan, kò nápá àṣẹ. Ìwọ yìí, àsìkò tó lè rí lòrè, tó lè rí nǹkan gbà lára ẹ̀ rè, tó bá tútù tù ẹ́ ṣóde rí ohun tí mo sọ fún ẹ kò yí padà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni ẹ̀sìn ẹ jẹ́ oṣù 6 ọdún kankan tẹ́lẹ̀. Ìgbà tó yá, Ọlọ́run reduce ẹ̀, ó reduce dọ́là sí oṣù mẹ́fà mẹ́fà. Ìgbà tó yá, ó yí sí oṣù bíi mẹ́ta mẹ́ta. Nísìnyí ó ti di ọlọ́sẹ̀ọ̀sẹ̀, òtútù wa bọ́ sọ́lọ́jú olójoojúmọ́ ńsìn. Ṣé ó ti yẹ kí ló wá fẹ́ fi fọ́n wọn yẹn? Ọmọ malambature, ọmọ malambature, ọmọ malambature gbà.
Ṣọlá ló wá jẹ́ ká mọ̀ wípé.
Ń sẹ̀ǹdẹ̀ sí mi dáadáa, àìmọye ó máa ń jẹ́ kí n mọ̀ pé ó máa ń bó èmi, ó ní olóko tèmi kéré.
Ah, Ṣọlá, ó ní oko bọ̀dá Ṣọlá kéré. Tọ́lá ní Ṣọlá.
Ó sì wà yẹn, kò lọ́kọ̀ kankan lé. Àwọn ṣe jáǹsì ni èmi dẹ̀ máa ń rò pé lóòótọ́ pé aláyé yẹn máa ń do mọ́lé.
Now, ṣe rí pé Ṣọlá, ìgbà tí Ṣọlá gẹ̀ẹ́tì ẹ̀ gangan, ìgbà tó ń parọ́ fún Ṣọlá wípé òun náà kan lé tó sì fi ń dọ́gbọ́n ṣe kínní, ìgbà tí Ṣọlá ṣẹ̀ṣẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ gangan, ẹ gbọ́, ó ní òun ṣẹ̀ṣẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ ni.
Ó sì wà yẹn, kò lọ́kọ̀ kankan lé. Àwọn ṣe jáǹsì ni èmi dẹ̀ máa ń rò pé lóòótọ́ pé aláyé yẹn máa ń do mọ́lé. Mo ṣe jáǹsì ni pé kò lọ́kọ̀ kankan lé. Ọmọ kékeré ẹ táyé tí wàá bàjẹ́ kalẹ̀.
Ìbọn ń dìbẹ́tì ọ̀rọ̀ ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe wà yẹn, bí mi ṣe lọ́kọ̀ fún sí, á ti lẹ́lòmíì, á ti lẹ́lòmíì, torí kò lè ẹ́fà ṣe kó má lẹ́nìkan.
Bobby J.
Àlọ́ sọ fún mi, ó lóun ṣe mistake, òun fẹ́yàn lamẹ́ríkà, pé London ló ti yẹ kó máa fẹ́yàn, but ẹ̀rù ń bà á láti máa fẹ́yàn London because torí ọkọ, torí àwọn èèyàn, kò fẹ́ káwọn èèyàn máa ṣeré o.
Èèyàn máa yẹ má wá síbi wá bí ẹ má wá síbi wá bí.
Because nínú náà máa yé àwọn ọ̀rẹ́ nurse wà náà máa yé tó nǹkan máa ń sọ fún mi, wọ́n máa ń blog òun, àwọn náà máa ń jẹ́ ká ṣeré ẹ̀, jẹ́ káwọn máa yé máa ṣeré ẹ̀. So àti lẹ́lòmíì bó ṣe wá yẹn, I know òtún ló kó mi lọ́wọ́.
Dorcas, kí ló fokó Ṣọlá ṣe?
Ọwọ́ ẹ̀ máa ń dùn gan tí Dorcas máa parí bí Dorcas máa
Ẹ̀ síta sẹ́wọ̀n kó fẹ́ gbé títí ẹ̀ náà síta. Nítorí kò fẹ́ kò tí admit ń gbà yẹn, ó sì ń sọ pé ẹ kìnnì kan kìnnì kan, ó sì ń parọ́, kò fẹ́ ká mẹ́ni tó jù. Ìgbà tó wá ká lára tí bọ̀ yẹn kọlu bluff ẹ̀ ló ṣe wá sọ pé, "I have your own too, I can bring it out," just like bó ṣe show ti tèyí tó ń sọ̀rọ̀ yìí náà, ṣe àwọn ti show tìyẹn náà fẹ̀rẹ́fẹ́rẹ́ lórí live chat.
Ọsọ èmi ò mi tí ì rí.
Ah, ó show tìyẹn náà. Ah, ǹgbọ́ bàbá ọgbọ́n. Àwa táwọn ń gbà ẹ́, ó show títí DK
Ó ti show ẹ̀, gbogbo wa la Ó ti show ẹ̀ rí.
ó show ẹ̀ rí. Ó ṣó ẹ̀, ó ṣó ojú ara bọ̀bọ̀ yẹn báyìí, ó lóun rèé, ó lóun rèé kéńkélé. A mọ̀ pé díkì kọ́lẹ́tọ̀ ni ó kọ̀lẹ̀ díẹ̀ kiri ni ó fẹ́ ṣó ẹ̀ pa ni.
Ṣé bí bóyá ṣó ti Brian náà nìyẹn?
Ẹ̀hún náà ni.
Ọ́fíìsì kìíní ó manipulate onísọjí nìkan ló ṣò tòun ṣe bóun náà ṣò tiẹ̀. Ìjọ tí yẹn ṣèṣì yìí kámẹ́rà sára ẹ̀, ẹ ti gbàgbé ni ọmọ burúkú.
Ẹ tó ń wẹ̀.
Rọ́túrọ́tà wa ọba yẹn.
Tó wà lótẹ̀ tí Sọjí wà lótẹ̀ tí kámẹ́rà yẹn dìbì change.
Ó wà nù kíṣìn àbí nǹkan kan bí nǹkan tó wà.
No, kò sí lọ́tẹ̀ẹ̀lì, ó wà ní ẹ̀, ó ń wẹ̀.
Ní hòtẹ́ẹ̀lì o. Ìyálà ẹ̀ kúrẹ́jẹ hòtẹ́ẹ̀lì ló wà kámẹ́rà yẹn wá yí.
Kò sí lọ́tẹ̀ẹ̀lì, ó wà ní ẹ̀, ó ń wẹ̀.
Àlọ́ hòtẹ́ẹ̀lì kọ́sẹ́.
Ilé ẹ̀ ló wà, ó ń wẹ̀, ó wá ń ṣe show.
Ilé ẹ̀ ni.
Kámẹ́rà wà kọjú sí.
Ọmọ yẹn ṣú ẹ̀ lórí live chat.
Gbogbo wa la rí náà.
Ó wá lọ parọ́ mọ́ padà lọ́dọ̀
Ó wá lọ parọ́ mọ́ ìwọ náà show tiẹ̀.
Òun jẹ́ bí láti jọjọ́ ìpéjọ́ wo ló máa gbé mi lọ kóòtù bíbá inú ìlú tá a wà yé gbogbo òṣì tó ń ṣeré pé mí ì tí ì rẹ́dí ẹ̀. Èmi ò ní sọ̀rọ̀, òun máa máa pọ̀ ní èmi ìyá ẹ̀ lèmi jẹ́ mo ti ní bí. Ọ̀rẹ́ lọ́nà rú wọn kì í ṣọ̀rọ̀. Ah, máa wò.
Ẹjọ́ ìyá Adébí pé ẹ máa kọ́ mi ní iṣẹ́ ọjà yẹn.
Thank you, everyone. I said
Iṣẹ́ ọjà yẹn kọ́ mi.
Àti bí pé
I teach you what your mama never taught you.
Kọ́kọ́ jẹ́ kí òwò bọ́ta.
ká máa wòran lọ.
And then he was met with the rock is cooking.
Mọ́mí JB náà fi dán ọ́.
Olóko mi kéré, wípé okò ọkọ̀ tóbi, wípé tọkọ̀ bá gbọ̀n mọ́ báyìí, because tọ́ máa ń dúra wọn báyìí, bọ̀bọ́ yìí máa ń dùn gan. Tí Dọ́kàsá máa pariwo bí Dọ́kàsá mọ́ náà máa pariwo ní sọ̀rọ̀ àtòrí pé ó mọ̀ pé ó record ẹ̀ kí ni mọ̀ pé òun gbádùn bọ̀bọ́ yẹn tá máa dún.
Last year, ó ní kébì ẹ kú ọdún o.
Wọ́n máa yá sábà.
Kí ló kọ ó ní try and visit Bakers Africa Shrine.
Ẹ máa ringtone sí ringtone elépè ọdún ẹ̀ láti gbọ́.
Òtò olóko mi lọ́wọ́, olóko mi kéré, wípé okò ọkọ̀ tóbi, wípé tọkọ̀ bá gbọ̀n mọ́ báyìí, because tọ́ máa ń dúra wọn báyìí, bọ̀bọ́ yìí máa ń
Ẹ fún wa ní sound. You play that game.
Mẹ́ ń gbọ́. Mẹ́ ń gbọ́.
You play me. You play.
Play kínní kọ́ gbọ́ ringtone
On Facebook it's fake.
Thank you, Gita. Thank you.
When I say ara London, they are fake.
Thank you, thank you.
Ara London, fake ni wọn. I say to you. You know what you told me one day? Máa bọ́ ṣòkòtò kí máa bọ́ pátá. Wọ́n dẹ̀ kó fọ́tò ìyàwó tèmi, ó dẹ̀ kó sọ́wọ́ tó fẹ́ ló fi bàjá.
Ọ̀rọ̀ burúkú àti láfta.
Ẹjọ́ ṣó ń làbọ̀jẹ́ fún wọn ni. Lábọ̀jẹ́ fún wọn ní kò yé mi.
Ó dẹ̀ ní máa bọ́ ṣòkòtò kí máa bọ́ pátá.
Bí àdúgbò ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rọ̀dọ̀rọ̀dọ̀ kéèyàn máa sọ.
Bàbá gbọ́n wọn ni pé kó o bọ́ ṣòkòtò bọ́ pátá o.
Kéèyàn sọ kúrú àdúrú.
Fọ́tò tèmi kà wọ́n kó sọ́wọ́, ó ní tọ́jú ẹ̀ di ọjọ́ ìjà.
Ọ̀rọ̀ Nípa sọ tìyàwó ilé ẹ lómi.
Ó dẹ̀ ní máa bọ́ ṣòkòtò kí máa bọ́ pátá. Wọ́n dẹ̀ kó fọ́tò ìyàwó tèmi, ó dẹ̀ kó ó ní tọ́jú ẹ̀ di ọjọ́ ìjà. Ó dẹ̀ ní máa bọ́ ṣòkòtò kí máa bọ́ pátá. Wọ́n dẹ̀ kó fọ́tò ìyàwó tèmi, ó dẹ̀ kó sọ́wọ́ tó fẹ́ ló fi bàjá.
Imagine bó ṣe ń ṣe nìyẹn, á ti prepare for future, bó ṣe ń ṣe nìyẹn everywhere. Á ti prepare fún ìjà tí ò tí yọjú rárá lẹ̀.
How many viewers online? Àbúrò díkẹ́ ọlọ́mọ, how many viewers online? Mo ń bọ̀.
Kéré olóko ìtòrò.
Ṣọlá ló wá bá mi. I have it here. Máa prove it. I will prove it to you. You manipulate too much. You lie. Continue doing show. Mi tí wo show láti jẹ́ yìí o. Bọ̀dú tó ṣe kí tó kúrò Amẹ́ríkà, mo wò tí mo stream kí tó kúrò Amẹ́ríkà. Mo wò ó. Mo ti bẹ́ ibi tọ́jú.
Ọkùnyọ̀mí.
Mo ń bọ̀ wá ṣe analysis show yẹn. Wàá dẹ̀ back ẹ̀ up pẹ̀lú òun Ṣọlá. Keep lying. Máa parọ́ fún àwọn ìwò olórí púpọ̀ ọmọ ìṣàlùkàdì yẹn. Máa parọ́ fún wọn. Godmother, you can do whatever you wanna do. You are not relevant. Olórí burúkú àtẹ̀jọ́ ti ká lè ṣí ní wèrè olóko búlù olùsífẹ́jọ́ abuké. But godmother, you are powerful. I won't go there. I will smile. I don't have a problem with you. And I hope you don't have a problem with me. But I'm sure you can enjoy what we're going on now. This is what they call fracas.
You understand that? Fracas.
Gbọ̀n mú báyìí because tọ́mà káàsà máa pariwo bí òdòkà sí mọ́ máa pariwo ní sọ̀rọ̀ àtòrí pé ó mọ̀ pé ó record ẹ̀ kí ni mọ̀ pé òun gbádùn bọ̀bọ̀ yẹn. Tábàdún tábàdún, ah ah, nurse olórí burúkú ni, nurse fẹ́ pa mí ni, ah bàbá fẹ́ pa mí, ah bàbá, ah wàhálà ìṣepọ̀ báyìí, bàbá fẹ́ dómi pa ni. Màá máa sọ gbọ̀ngàn báyìí kí n lè gbọ́.
Godmother, think about it. Your goddaughter recording her husband. Why they were having this? Oh, nurse, nurse, give it to me, Baba, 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 ó ṣe èmi, Baba ṣo fẹ́ pa mí ni, nurse, ṣe mí jẹ́jẹ́, nurse.
Justice for Kabiru o. Lẹ́gbàá.
Bàbá o.
Something dey ṣẹlẹ̀ o, Àyíndé, wetin dey ṣẹlẹ̀ o, Àyíndé o. Ọ̀rọ̀ dé Yínká Dọ̀kásì o. Bójú rí bẹ́nu ò bá sọ kò má dá o. Ẹ fún wa nìtàn alágbèrè ọ̀rọ̀ rẹ o. Èrò gbogbo ẹ má jẹ̀yà yóò jẹ́ wá gbé. Gbogbo ríńtò yìí gan punishment ni. Èrò gbogbo ẹ má jẹ̀yà yóò jẹ́ wá gbé.
Àbí?
Gbogbo ọmọ Nàìjà o, ẹ má jẹ̀yà yóò jẹ́ Ṣọlá gbé. Bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì ojú òní tèkó lé.
Èrò gbogbo ẹ máa jẹyà ó jẹ wá.
Something dey ṣẹlẹ̀ o, Àyíndé, wetin dey ṣẹlẹ̀, Àyíndé o. Lẹ́gbàá.
Sáà.
Eléyìí ká.
Ó kọjá rádaràda. Now, nígbà tẹ wá náà wá gbé ọ̀rọ̀ ìnfàtì Dorcas, ó ń jókòó, mo sọ fún ẹ wípé ó yẹ kó kọ́kọ́, àwa là ń advice ẹ, àwa là ń mọ́ mútọ̀ ayé ẹ tí bẹ́ẹ̀ yẹn fi dọ́gbọ́n dàbí pé ó gbé fúkẹ́ díẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ Ọ̀nìrìṣà Àbíkẹ́ Jagaban ló fẹ́ fi ta, ló fẹ́ fi bú, ṣùgbọ́n àwọn tó gbọ́rọ̀ wọn wá, ó fi tàbùkù bá bàbá, ó tún fi tàbùkù bá ìyálájé. Láfítà tá a wá ṣe ṣóòtàn, ó wá jáde pẹ̀lú àwọn ẹrú ẹ, ó wá ń describe ìyálájé, aṣọ funfun ló máa ń wọ̀ o, ẹ̀yin èèyàn ń ṣèyàn burúkú. Ta ló bi wèrè ara ẹ̀? Ta ló sọ gbogbo nǹkan tó ń sọ yẹn? Ṣé o rò dáadáa pé o tó gbé nǹkan yẹn wá? Ṣé bó fẹ́ fi score point ni? Ìyí táwọn ń gbé eléyìí ń sìn, ó ti abatẹn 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 10 voice note láti ń play látàárọ̀ lóríṣiríṣi, abatẹn something, 10 voice note lóríṣiríṣi òun là ń play. So kò wá sí kankan nínú àwọn ẹrú ẹ kankan tó lè sọ pé àwọn máa bẹ́ẹ̀ ṣe analysis chat yìí, tó máa bẹ́ẹ̀ ṣe analysis àwọn chat yìí. Tọ́ba náà ń parọ́ mọ́ ẹ, tó ń deny ìbẹ̀rẹ̀ o evil gan, tí èèrà bá rí ẹ lójúmọ́, á gba pátá ń di ẹ. Inú mọ́tò ẹ lọ gbéyàn láti airport, ó dé láti airport, ọdẹ wàá pàdé ẹ, ìwà àti jòbótúlà nínú mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ráyìn báyìí, ó dẹ̀ ti ń tọwọ́ bọ ṣìngín ṣìn ẹ́. Evil gan, kó o gbọ́ludé ọdún 6, kò yẹ kó sáré hungry ẹ bẹ́ẹ̀ yẹn. But kò jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tó jẹ́ pé ó ti lò nínú àdìsí ẹ kan wípé kó mọ̀ lọ dàbí wípé òun hungry for sex, which means you know what means when someone use hungry inside sex. That means ó ti kú fóun gbẹ, as in baba no dey house. E don tey o then celebrate 16 years anniversary on this social media. Wàá tún gba star. Wàá dẹ̀ tún gba star. Mo ń celebrate kínní lórí asán. Tó bá ti pa chat tán, wàá bẹ̀rẹ̀ sí sunkún. Imagine.
Lẹ́gbàá ọmọ olóhùn máa fọ̀ ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, tí nǹkan kan bá wà lẹ́yìn wọ́n ń pè ní ọmọ ìbáyéjẹ́ bàṣẹjẹ́ ní.
Òun rè má rẹ ní wọ́n ń dó, òun rè má rẹ ní ń dóòyàn.
Ọlọ́run jẹ́wọ́ ọ̀bùn kọ́ daṣọ ro ẹ̀.
Ẹ̀yin team mi, ah, mo nídìí ọkìnní kan o, kó o jẹ́wọ́ kànràn gídá yẹn. Ẹni tó ń fẹ́ lọ́balọ́ba tó jẹ́ pé ìwọ gan òun lọ́bì débẹ̀ ni wọ́n kùn ẹ̀ débẹ̀ bí àkèrè ni. Ẹni tẹ́ tó ń torí ẹ̀ tó fi ń búyàn yìí ẹ́, but nǹkan tẹ́ ẹ wá náà, ìtìjú ló yẹ kó jẹ́ fún wa tó lójú dúdú wèrè tó lọ sí kílórúkọ bíi ibi oníwẹ́dì
Tanzania.
Tanzania. Ìtìjú burúkú. Even ní ọwọ́ kan tó play kinní yẹn lórí kinní ẹ̀, ó yẹ kó mú okùn kó so mọ́ sí fan kó dẹ̀ pokùn so. Ọlọ́run, because ẹ̀yin ilẹ̀ ní pé ẹnì yìí ò ní contact relationship pẹ̀lú ẹnì yìí. You are now here, ẹ tún fẹ́ yí síbì kan, ẹ ṣí èrè ni. Olójú dúdú yìí, òun kó bá àwọn èèyàn jàǹkànjàǹkàn ṣe bọ́, ìwà yín ò lè jẹ́ kẹ́ ẹ bá èèyàn jàǹkànjàǹkàn ṣe. Ìwọ àti màmá aláṣọ àdúrà yìí, ó ní pẹ́rẹ́kì ẹ̀ gbé kaná. Ìwọ àti gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé bí wọ́n ń lọ sókè, wọ́n ń lọ sókè, ẹ kì í lè bá wọn ṣe. Ẹ̀wù bẹ́ẹ̀ méjèèjì bẹ́ẹ̀ ṣe dá yàtọ̀, ẹ̀wù bẹ́ẹ̀ méjì ẹ̀ bẹ́ẹ̀ ṣe dá yàtọ̀. Ọlọ́run wá ṣe yín ní wípé ẹ̀yin inú orí burúkú tó wà lórí social media yìí o, ẹ̀yin méjì ni mo gbé fún. Tí kan bá ti ń ṣe first, ìkan á máa ṣe second. Tí kan bá ń ṣe first láàárọ̀, ìkan á ṣe second. Ẹ̀yin méjèèjì, kò sí ìkan ìkan ò yà fún kan nù yín. Torí ẹ̀ ló ṣe máa ń mú olójú dúdú wípé ah, tí ìyà bá ti ń jẹ òkété o, ó máa dọ́dọ̀ tòun náà. Olójú dúdú, ṣé wàá sọ fún mi wípé o máa jẹun ní ibi wedding kìíní tó lọ yẹn? Ṣé wàá sọ fún wàá dẹ̀ lè lanu fún wa lórí social media pé o fẹ́ jẹun ní Tanzania yẹn, o máa jẹ oúnjẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó? Hello, ẹ aláìnítìjú, olórí burúkú, àgbàṣẹnu kọ́dọ̀rú ọ, òun ni ẹ. Òun ló ṣe máa ń ohun nǹkan rẹ máa ń wọ̀ ẹ́, wàá rí pé ẹsẹ̀ ṣí ẹ, o gbé o travel lọ síbẹ̀. Ohun tó fi lè travel lọ síbẹ̀ yẹn, ó ní òwe tó fi pa fún wa wípé ah, kìíní ìdẹ́ òun ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò yàn mọ́ ẹ, Ọlọ́run yàn mọ́ ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n àti wípé àkọsẹ̀jayé ò gbọ́dọ̀ ṣe àkọsẹ̀jayé ẹ. Ìwọ náà imagine, ó fi àwọn jagunjagun tó ní kinní lábẹ́, ó fi wọ́n tàfàlà, ó wá mú òpìtìpìtì dídò, ó wá ń lò lórí íńtánẹ́ẹ̀tì. Hello, ó wá mú pìtìpìtì dídò, ó wá ń lò lórí íńtánẹ́ẹ̀tì. Ìyẹn náà wà níbí báyìí tí ìkan nínú àwọn ọmọ ẹ tó pè wọlé tó ní màámi, ó ní yes màámi, ẹ̀yin lẹ́ni pé kọ́ má rí di yín, wọ́n ti rí di yín o. Olójú dúdú máa ń sọ online, ah, kò sẹ́ni tó máa rí di mi, àwọn ìyá yín òṣòro ń gagan, ẹ lè rí di mi. Wèrè àwọn ọmọ tó jẹ́ followers yẹ, àwọn gan ò lè pàdé ẹ gan mọ́ pẹ̀lú bó ṣe pè é.
Wọ́n rí di wèrè, ó fẹ́ di sí gbogbo ayé.
Ó fẹ́ di gbajamu báyìí sórí kinní ni níbi kíni, níbi tẹ́ ti fẹ́ ba tèèyàn jẹ́ náà ni, tèèyàn kan lè fẹ́ bàjẹ́. Mo tẹ̀ wá like òun kò deny nígbà tó kọ́kọ́ fẹ́ deny, ó ní tèmi kọ́ lọ́rí, ó ní òun ṣe kinní kan kọ́róbó tó báyìí, ó ní ọwọ́ mi lọ́rí, ọwọ́ mi dúdú lọ́rí. Ó kọ́kọ́ ń parọ́. Nígbà tó tóbi jọ́ kejì ọ̀hún kan, ó ti rí fídíò yẹn lọ́dọ̀ Láyọ̀. Ah, kíní yìí ò ṣe parọ́ o, kíní ló lanu burúkú lẹ́yìn. Ah, ó kàn jáde, ẹ tẹ́ bá rí nǹkan ìyẹn ò tiẹ̀ parọ́, kò jẹ́ kó lọ jìnnà. Eléyìí wọ́n ń ká nǹkan mọ́ ń dì báyìí, ó dẹ̀ sọ fún yín pé kíni ìhun tẹ́ ẹ̀ ká nìyẹn, face cap máa ní. Mi ì rí nǹkan tí ẹ fẹ́ sọ lọ́dọ̀ òkété tó máa sọ fún yín pé tòótọ́ ni. Òkété sì ń believe ní UK, ọkọ ẹ̀ ò fọ́ ẹ lẹ́nu ní UK kó fún ẹ lóyún ní UK. Nàìjíríà tó wá lọ, lọ́kọ ẹ ti wá tẹ̀lé ẹ wá láfítà tó wá tó ti wà lọ́dọ̀ Jòbótúlà, lọ́kọ ẹ ṣẹ̀ṣẹ̀ wá wá ló ṣẹ̀ṣẹ̀ wá náà fún ẹ lóyún. Òkété, make it make sense, make it make sense.
Ó ẹ̀ẹ̀kan lè kó kíní àwọn ọ̀yà tó wà nítorí ẹ̀mí láyé sọ fún ẹ, gbogbo àwọn ọ̀yà tó wà bẹ́ẹ̀ yẹn, àwọn gan ojú ń tì wọ́n. Ojú ń ṣe kíni? Ojú ń tì wọ́n. Ẹ̀yin méjèèjì ń sìn, ẹ lè jọ ṣe ṣòfò ra yín wà tó lójú dúdú. Bí wọ́n bá ṣe ṣòfò lójú dúdú tó fi ìdí ẹ̀ bu olójú dúdú, agbáyà ẹ wá orí burúkú tẹ̀yin méjèèjì jọ ń ṣe lọ́nà. Gbogbo ẹ̀yin méjèèjì, ẹni ìkíní ní spíkà, ìkejì ní spíkà, spíkà yín gan ó wá dàbí pé wọn ò gbọ́ ní yàrá kejì. Ọlọ́run má jẹ́ kí èèyàn forí burúkú ṣayọ̀. Ọlọ́run má jẹ́ kí èèyàn fi complete sísin orí burúkú kí èèyàn má fi ṣe ayọ̀ ni. Esabod ajáde àánú òun fẹ́ sọ màmá náà true sayer. Orí ṣó ẹ ní Dorcas ti wá tó ti sọ̀rọ̀ bí ó ṣe pín ogún property ìyá àbèjì. O ò dẹ̀ sọ pé fẹ́m ṣé n tó ṣe yẹn da as you tó ń pera ẹni true sayer. Ẹ́ ó tún dọ́gbọ́n bá package ẹ̀ ń bẹ̀ yẹn. Oníkàlù adẹ̀ tí mú tọ́ àti mú n táwọn fẹ́ mú àti rí mú, because àwa gan ọmọ Pọ́lámídé gan wà nù show tó wà nù, ó wà nù mátà yẹn. Kò sí kó o fi 20 ọdún kó o fi kọ́fà irọ́, kó o fi kọ́fà òótọ́. Tó bá ìjọ tó bá máa jáde, gbogbo ìjọ tó Ọlámídé jáde, nǹkan kan ṣáà ló ṣẹlẹ̀, bó ṣe máa máa ṣẹlẹ̀ nìyẹn. Olójú dúdú Esabod, lọ mọ nǹkan tó ń pè ní nǹkan rere. Ìjọ tó bá tọ́ nǹkan rere wò ó, láti ìjọ tó tọ́ ti bí ẹ, ó ìtọ́ nǹkan rere wò. Ó fẹ́ wá sílùú òyìnbó, ó jí owó kó wá sílùú òyìnbó ni. Ó ì tí ì tọ́ nǹkan tó ń jẹ́ nǹkan dáadáa, ó ì tí ì tọ́ wò. Ìjọ tó bá jàjà ṣe nǹkan rere fọ́mọ wọn náà wò, kí ni mọ́sán nínú mọ̀sán méjèèjì? Ọmọ mi sì ń ṣiṣẹ́ níbì kan, ó ń rí tajé mú ṣe, ó ń rí tọ́lá mú ṣe, ìyẹn jẹ́ ọ̀rọ̀. Bọ̀ wá wá sórí social media yìí, wá wá paint ara ẹ bí ìgbà wípé àwọn ọmọ ẹlòmíì gan ò lè ṣoríire. Di ìwọ yìí lọmọ ẹ máa jẹ́ principal school kan, ìwọ yìí lọmọ ẹ jẹ́ doctor ibì kan. Owó tí Trump Amẹ́ríkà tí ò gbà, ọwọ́ tí ọmọ tiẹ̀ lọ́ ti ń pa. Ìwọ kẹ̀, ilé social ló ń gbé. Esabod, ta ló ń tàn? Ta ló ń ṣe kíni? Ta ló ń tàn? Ẹ máa sunkún lọ́ndà, ọkàn yóò balẹ̀ lójúmọmọ. Tó bá dalẹ̀, ẹ wá máa kilẹ̀, ó ń gba lára ẹ bó ṣe ń gba lára mi, ó lè kún mọ́. Sórí ẹ ò dàrú. Mo béèrè ní o, I just asking, I just asking. Ẹ wá wò kan nínú àwọn ẹrú Esabod, òun náà wá jáde, ó náà fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ lọ́balọ́ba tí ohun tó wà ń ta, ó náà fẹ́ sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí yẹn, àwa ti bá yé àdírẹ́sì yẹn o, kẹ́ ẹ lè mọ̀ pé káwọ́ọ̀dù ni. Mi ò fẹ́ gbọ́ wípé kinní, àwa ti bá yín àdírẹ́sì ẹ̀ níbí. Ìzínà ìjẹta kọ́ la ṣe ṣó yẹn, ìjẹta la ṣe ṣó yẹn, àti bá yín àdírẹ́sì ẹ̀ níbí. But èyí tó máa dùn má wa nú ni wípé gbogbo àwọn nǹkan táwa ń play bí, ẹ̀yin náà ẹ̀ àdírẹ́sì ẹ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ohun táwa ń play bí yìí yẹn, ẹ̀yin ẹ̀ àdírẹ́sì ẹ̀. Tó bá bí gùdù mọ́ yín dá, tó bá bí gùdù mọ́ yín, ẹ̀yin ẹ̀ play ẹ̀ àdírẹ́sì ẹ̀. Ẹ nílé play ẹ̀. Ẹni tí wọ́n fi yáwó èlé UK, ó ní ìwé òun lè gbéyàn wọlé. Ẹni tí wọ́n ń bọ́ ní UK, ẹni tí wọ́n ń bọ́ tó jẹ́ pé aláàbọ̀ ara ni wọ́n kà kún bẹ̀ ń pẹ́ alápá, ó kàn nápá ni. Ẹni tẹ́ ń wo yìí, ó nápá, ẹ jẹ́ kó ṣiṣẹ́, ó kàn nápá ni. Eléyìí òun ò nápá ṣẹ́. Ẹ jẹ́ ká máa ṣá, ẹ jẹ́ ká máa ṣe dáúnjẹ sílẹ̀ fún lòun náà wá ń fọ́nbù fún wa lórí kan ní ẹ̀ẹ́sà ẹ̀smà. Àwa tá wà Nàìjíríà, Ohun tí ò bá ti yé wa lórí àwọn ọ̀nà travel yẹn, ẹ jẹ́ ká máa pè èèyàn tó bá wà lọ́wọ́n tó bá wà bẹ̀ kọ́ máa láyé wa. If not, ọmọ yìí tí ó ti gbérù mi tán, especially ó jẹ́ kí n try láti mọ àwọn òyìnbó kan. Ó lékè nǹkan, ó sì ń lò pẹ̀lú bó ṣe ń kọ́ tó. Imagine irú èmi á wá kàn kankan sórí kí ni máa ṣe mistake, máa ṣe mistake, máa kọ̀ọ̀kan síbí báyìí, wọ́n dẹ̀ ń correct òun lójú méjèèjì sá.
Ìwọ náà bàbá ti máa dúró ṣọ́ọ̀bù ní ẹ̀sẹ̀.
Ohun tí máa ta dá nínú aṣọ.
Bàbá gbọ́n, a máa ta rọ́bà, a máa ta dídó.
Ìwọ náà bàbá ta fún gbogbo
Ó ní wá ó ní wá gbẹ́jọ́ gbẹ́jọ́ gbẹ́jọ́.
Ẹ́ ó gbérù mi, ó gbérù mi tán látẹ̀yìn. Imagine, gbogbo àwọn ará UK gan mọ̀, àwọn tó ti mọ̀ láti Nàìjíríà wọ́n pọ̀ ní UK yẹn bíi ọwọ́ à ń wò láwò sunkún, ó ń wòra ẹ̀ láwò rẹ́rìn, ó ríra ẹ̀ ń rí celebrity, ó rí ara ẹ̀ ní ìrí celebrity. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣe, tó ń try láti fi ṣe kíni, láti fi kún àwọn èèyàn lé, wọ́n náà mọ̀, òun náà àwọn ọmọ tíìmù ẹ, ó ní wọ́n ń sunkún láti jọjọ́ ìní, ó náà fẹ́ pa wọ́n lẹ́rìn-ín. Ó ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó náà máa gbóná má wa, ìwọ ló ń gbóná mọ́. Imagine, ọ̀sẹ̀ tó náà máa gbóná mọ́ wa, ó náà máa bẹ̀rẹ̀ sí pick wọn one by one. Owó ti wọgbó. Owó ti ṣe kí ni? Ó ti wọgbó. Ṣé o rẹ́ wọn tí ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá ń wá kó máa ń fẹ́ rán èèyàn wá sọ́dọ̀ tiwa yẹn, wọ́n ní kọ́ fún wọn nọ́mbà mi, kọ́ fún wọn nọ́mbà mi, kọ́ pè mí, kí n fi èpè akíkanjú kí n fi dá wọn lọ́lá, kí n fi sẹ̀rìmọ̀dòdò èpè àti akíkanjú àṣàyàn ọ̀rọ̀ kí n rì bọminú ayé wọn. Àtorí fóònù mi láti máa sunkún dé ọ̀dọ̀ ẹ, toró lórí burúkú ló pọ̀ jù nù wọn. Nígbà tó bá ń búyàn, tó bá ń ṣe kíní, ẹ̀ ń comment fún jẹ ọmọ ológun worldwide play lọ. Tọ́ba wa ń bá yín mẹ́ńbọ̀dì ẹ̀ tó ń mẹ́ńbọ̀dì ẹ̀ lórí burúkú yẹn, ẹ máa lọ wọ inbox yẹn, máa lọ bẹ̀ wọ́n kí ṣé ẹ̀ ṣí èrè. Ẹ ìtìjú ni fún wọn gan. Lẹ́gbàá your kòkòrò for day I had to join the other man. Ah, ló ṣì dẹ̀ lọ́wọ́ ẹ burúkú. Ohun tó ń ṣe fún wọn nìyẹn. Ẹ rí pé nǹkan tó ṣe tó ìwọ tá à ń jà fún, ó dẹ̀ nínú ẹ̀ àárín ẹ̀, ó dẹ̀ fẹ́ gba, ó dẹ̀ gba fọ́tò mi, ó fẹ́ gba gbogbo àwọn document mi tó lè fi bá mi jà. Ẹ imagine, òun ló yẹ kí n bẹ́ẹ̀ jà dé gbogbo stage yìí. Èmi ń bẹ́ẹ̀ jà kó fẹ́ fọ ẹ, mò ń gba èpè nítorí títí ẹ. Àwọn wèrè kan wá ń lọ pípé ń jealous torí owó. Owó kí ni jàre jọ̀ tó rọ lọ́hùn. Olówó tá a bá bá rìn tá a bá yó, ṣé tá a bá filẹ̀ ṣé bí máa pààyàn ni? Kámú torí mo lálá, mo lálì òun àtẹni tó dá lókòwò, mo lálì wọn ni, mo lálì wọn. So ìyẹn fún yín ní ọpọlọ wípé ẹnì yìí kò ń ṣe owó, ẹnì yìí ló tẹ̀lé, ṣùgbọ́n ó ń jáde, ó fẹ́ máa paint ẹ̀. Ó padà sọ fún yín náà pé mi ò tọrọ owó lọ́wọ́ òun, ó padà sọ fún yín. Ṣùgbọ́n ẹni àbùkù ni, ẹni àbùkù òun náà ló jẹ́ kó máa tẹ́ lọ́wọ́ gbogbo everybody. Ẹ wo ibi tó wà lónìí. Ọni ẹni tí ìyá ẹ̀ bá wà, ẹni tí ìyá ẹ̀ bá wà ní Màídúgùrí, ẹ á gbàgbé fóònù ẹ̀ síbẹ̀. Tó o bá ń ṣe ìka tiẹ̀, inú ẹ máa ń dùn ní wàá gbé fóònù báyìí wá ní èló ni mo ti fi pa, èló ló ti wọlé. Bó ṣe máa ń ṣe nìyẹn, toró fẹ́ pẹ́pẹ́.
Nǹkan tó ń ṣe. Tòró tí inú ẹ̀ ń dùn lórí nǹkan tó ń ṣe, ọkàn ẹ̀ balẹ̀ lórí ìwà tó ń wù. Ǹjẹ́ kẹ́ wá ní kó wá analyse àwọn nǹkan tó ń ṣe yẹn, kó wá analyse ẹ̀ fún yín, kò lè tún analyse fún yín mọ́, because gbogbo nǹkan tó pa, gbogbo show tó ṣe, analyzer ní kíní kan kíní kan, òun là ń bá yín play bíbá. Gbogbo bó ṣe ń lọ bẹ wọn Ṣẹ́gun lẹ́yìn, gbogbo bó ṣe ń lọ sọ pé ẹ sọ pé brother mi ni yín o, brother mi ni yín o, ẹ̀gbọ́n mi ni yín o. Ó tún tẹ̀ mọ́ létí pé má gbàgbé o, Uncle Ṣẹ̀gẹ́, don't forget o. Celebration ti bẹ̀rẹ̀ àbí? Má gbàgbé o. Ṣó ti yé yín? Ń bọ̀. Ṣó ti yé yín? Ọkùnrin wá ń sá kiri, ọkùnrin ń pòkúrúrú, àwọn èèyàn ò gẹ̀ẹ́tì ẹ̀ ńgbà yẹn. Princess Mope wà pẹ̀lú ẹ̀, ọ wà pẹ̀lú ẹ̀ ọ̀hún tìgbà tó tún jẹ́ kó yé àwọn Princess Mope. Ó ti yé wa, ẹ gbà.
Ká máa gbọ́.
But I can actually get this sort of like Christmas tree. Oh, it's a very Christmas tree. Can you imagine?
Ah, ṣe sínú ṣọ́ọ̀bù ẹ̀ àbí?
No, sílé ni, ah, nídìí gbogbo kìíní nǹkan. Wọ́n kàn ìzọ́ bóyá kí n ra ilé. Wọ́n kàn ti dàgbà ju gbogbo àwọn Christmas tree rẹ̀ kan.
Jọ, bó ṣe máa ń ṣe fún mi tẹ́lẹ̀, bá mi pò yín kan kí n gbọ́ voice ẹ̀, jọ. Jọ, kàn bá sọ kankan.
Tí mo fẹ́ máa sọ.
No, ìwọ wa, ṣé mo máa ń bá sọ̀rọ̀ ni?
This is 6 feet. Wọn láwọn Christmas tree tó máa ń tóbi yẹn.
Bá mi pè é náà.
Má pè mọ́ wọn. Is that one standing up something?
Hello, òun fi ọmọ yẹn, ó tún fi ń wọn àlè. Ẹ ń rí, ẹ tún gbà.
Honestly, his own is worst. Tèmi ṣe better.
Tó máa ń gbóhùn ẹ̀, níbo ló ti gbóhùn ẹ̀?
Ah, ah. Ṣé mo ṣe ń gbóhùn náà sí ni? Ah.
Mi ní lọ́kọ̀ o, single ni mi o, jọ o, husbandless ó mi lò.
Ah, ṣé o rí anywhere tí wọ́n bá ti wá ọ pé wọ́n ti pẹ́ ní London ló kọ̀ọ̀sẹ̀ ní ìwọ ò ṣe ní accent lẹ́nu, ìwọ ò ṣe ní accent, that intonation Yorùbá. But àwa, I was born wọ́n ṣé 3 years kó o ti dé London ni, so possibility.
Ṣé mo wá grow up in Nigeria?
Oh, grow up Nigeria na, èmi grow up Nigeria ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
So possibility kò.
Your Yorùbá is not so. It's not so. Kí ló fa traffic lọ́nà lè wọ́n sìn báyìí sìn? Kí ló fa gbogbo nonsense? Mo ṣáà like rubbish yìí náà. Kí ló jẹ́ òun gbogbo rubbish yìí bẹ̀rẹ̀ nílẹ̀ ilẹ̀?
Ẹ máa gbọ́, ẹ imagine.
So jọ tó lọ́run, èmi ò bẹ́ anybody sọ̀rọ̀ ẹ̀, but please be smart with Sọjí, please, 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 má hurt àwa kan, please.
Ẹ̀yin wo ló
Please, má Sọjí, Sọjí kì í ṣe èèyàn. Bàrà Sọjí, bàrà Sọjí, bàrà Sọjí kò ní dá, bàrà Sọjí wèrè wo, bàrà Sọjí, bàrà Sọjí, bàrà Sọjí, ah.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Bàrà Sọjí ṣá, jọ, wà careful jọ.
Àbí kí ò bá wà, àbí kí ò bá máa wà, kí ni èsì wá pọ̀ wá?
Ṣé ń gbọ́?
Ah, ṣáàbí kẹ́ńbọ̀ ni.